Kánú mọ̀ tí ń dákọ̀ àwọn gómìnà, wọ́n mọ̀ tí ń dákọ̀ àwọn gómìnà kan.
Yóò dàkọ̀.
Wọ́n dákọ̀ àwọn ministers, àwọn military chiefs. Witness as how? Láti wá ṣe irú witness wo ni?
Kíní yẹn náà rújú bákan.
Ṣé wọ́n wá jẹ́rìí rẹ̀ ni, àbí kí wọ́n wá sọ pé àwọn náà lọ́wọ́ ń bẹ̀, àwọn jọ ń ṣe ni?
No, ẹ jẹ́ àwọn nǹkan tó wà ní story.
Ẹ̀ka story, page 3, page 3. Kanu, why I want governors, ministers, military chiefs as witness. Governor, ministers and former military chief are among notable personalities listed as witness by Indigenous Peoples of Biafra. IPOB leader Nnamdi Kanu was witness in his terrorism case. Àti terrorism náà fi gbé ni.
Bẹ́ẹ̀ ni n fi gbé.
The IPOB leader, whose no case submission was dismissed by Justice James Omotosho, is due to open his defense on the trial. Ministers Nyesom Wike, FCT Minister David Umahi, Works Commissioner, I mean Minister for Works, Army Chief General Theophilus Danjuma, and General Tukur Buratai are among 23 witnesses whose names were front-loaded by the IPOB leader. Also listed as witness are Imo State Governor Hope Uzodinma, Lagos State Governor Babajide Sanwo-Olu, former Abia State Governor Òṣèkéṣe pọkùnrin kan.
Ó kàn kó ó kàn kó yóò ní ìsìn.
Ní witness ni pé àwọn wo lẹ́lẹ́rìí rẹ o fún gbogbo ohun tó ń ṣe o. Ah. In a document filed yesterday, which he personally signed, Kanu prayed the court to extend the 6 days earlier granted him to conduct his defense to 90 days. Nítorí wọn bẹ́ẹ̀ náà nìyẹn.
Ẹ ó lè ṣe pé bóyá ẹ jẹ́ kí ẹ rò báyìí. Bóyá àwọn yẹn ti sọ statement kan tó ní í ṣe pẹ̀lú secession, tó ṣe pé ó fẹ́ lò ní court of law wípé nǹkan tó ń ṣe yìí, àwọn kan ti sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ rí, a ò lè sọ.
Ẹ rò dáadáa.
For example, pé Danjuma sọ̀rọ̀ ńgbà kan pé ká protect ara pẹ̀lú gun or any other weapon tá a bá ní against àwọn terrorists. Bóyá ó fẹ́ lorú àárín yẹn ni, but Babájídé Sanwó-Olú nìkan ni mi ò bóyá ó fẹ́ lò pé Yorùbá náà, because kò reason tó ṣe fi wọ́n síbẹ̀, ó nìkan ló mọ̀. Bóyá fẹ́ pé Yorùbá náà ti gbérù gbèsè yẹn rí tí ò sí problem.
Ṣé Sanwó-Olú wa ló gbé?
Ṣé Sanwó-Olú ló gbé?
Ṣẹfẹ gbọ́?
Àfẹ́ gbọ́jàre.
August 2008, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀.
Ẹ bá ń gbẹnu sí Michael.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tẹ́rù sí bà mí pé a gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú nǹkan tí Nnamdi Kanu sọ. Àwọn MEND, Movement for Emancipation of Niger Delta, tí Henry Okah and the rest of them lead wọn nígbà yẹn.
Delta. Àwọn MEND.
MEND. Àṣírí kan tú sọ́wọ́ lóṣèlógún pé army general kan and nine military officer wọ́n ń jí weapon nílùú ìṣèlógún, wọ́n sì ń tà fún MEND. Now they were caught, wọ́n sì set military tribunal fún wọn and they were convicted for life imprisonment. Now in that process, Yar'Adua àwọn sense pé àwọn governor kan náà wà táwọn náà ń raise support fún MEND. Wọ́n wá sọ́mọ̀ wọn, people should go and check it o. Wọ́n lọ fa check ẹ̀, wọ́n wá sọ́mọ̀ wọn sí ìjókòó bí kí lè fẹ́ gbà inú kìlù mọ́ tòrò, inú kìlù mọ́ gbóná mọ́ lórí. He garner all the governor in that region. Ó wá sọ fún Goodluck Jonathan, vice ńgbà yẹ igbe kò ń lọ mójútó àwọn guys tó wà ní creek, kó bá wọn sọ̀rọ̀ sógbà àwọn ò lè dárúkọ àwọn mọ́ governor fún Jonathan pé ta ni ó ń ti bí tí àwọn ń finance yín, bí kò wọ́n ń wo weapon táwọn MEND lò àtàwọn MASSOB, wípé tí ajá wọn ò bá lẹ́ni lẹ́yìn, wípé weapon yìí wọ́n ju nǹkan tí ẹnìkan kan lè dẹ̀yà kọ lọ. Iná ìgbà àṣírí abẹ́rẹ́ sí tún sọ́wọ́ Yar'Adua pé àwọn governor wà tó ń support àwọn MEND nígbà náà lọ́hùn. Ó wá pa àwọn guys yìí, ó wá ní pé àwọn tó àwọn militants yẹn, ó wá ní pé they are very refined guys, highly intelligent. Ó wá ní pé kí ló fà á, kí ló bí kíní? Wọ́n wá ń tú àṣírí fún pé àwọn governor kan wà ní pé àwọn ń sọ pé àwọn ò lè jẹ́ kó àwọn jáde, ṣùgbọ́n ìyẹn máa dàlúrú lọ.
Wọ́n ṣiṣẹ́ lábẹ́nú.
Bẹ́ẹ̀ ni. Now tí Nnamdi Kanu bá sọ̀rọ̀ bá jáde, ok, tó kún báyìí, tí wọ́n bá tọwọ́ bọ̀ dáadáa, ok, àwọn àṣírí kò padà mọ́ tú. Sẹ́ni tí ìlú bá ń dàrú, àwọn political figure and some captain of industry kan wà tí wọ́n benefit inú crisis ìlú.
Of course.
Now wọ́n á fẹ́ lè kan gbá front kó wọn dàlúrú lọ, àwọn amórínù sí ìsàlẹ̀.
A sọ pé àwọn eléyìí ni o.
A sọ bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó máa ń ṣẹlẹ̀.
Ọmọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ now.
Wọ́n máa dákọ̀ Wike náà.
Ah, wàhálà ń bọ̀ bí kìíní gan.
No, kò lè
Now ẹ máa gbọ́, later àwọn governor yẹ, torí pé àwọn enjoy immunity àti pé political coloration protect wọn, Wọ́n Yar'Adua kan bẹ̀ wọ́n ni wípé ẹ má jẹ́ kí agenda òun láti paná crisis America kó somersault. Now, there was a man there tí ìgbà gbàgbé, wọ́n pè ní Lukman, one of the ministers under Yar'Adua ni. Òun wá ń pè àwọn area abẹ́yẹ ní rascal, with those rascal people in that region, torí pé wọ́n lépo. Now, ọ̀rọ̀ yẹn wá ta sí kan lára àwọn minister tó wá láti bẹ̀rẹ̀ létí. Ó wá lè pé ẹ lọ kìlọ̀ fún Lukman kó yẹ mọ̀ refer sí àwọn èèyàn òun lápá bẹ̀rẹ̀ as rascal mọ́, torí pé ẹ̀tọ́ àwọn làwọn ń jà fún. Now, the point is this issue of this secession, no secession, èmi ti mọ̀ wípé tẹ̀tẹ̀lẹ̀ pé àwọn kan wà tí wọ́n wà lẹ́yìn Nnamdi Kanu. Ẹni tọ́nà wọn kè ń jọ sí tó náà fẹ́ tẹ́wọ́ gbà tí ọba ní bá.
Tó kọ wọn wà náà kò tí wọn dá.
Professor Charles Anambra, yes.
Kò Kò dárúkọ.
Kò dárúkọ láàárọ̀ yàbí. No, hàn tó lóun fẹ́ tẹ́wọ́ gbà, one two as well as well tí ń gbà yẹ. Na ó dákọ̀ Hope Uzodinma láàárọ̀ yìí, but nǹkan kan wà ní law tá a must study. He who alleges must prove. Ó gbọ́dọ̀ come out with evidences àti àwọn ẹ̀rí, ṣùgbọ́n Ṣùgbọ́n ẹ̀rí nǹkan kan máa ń pa mí, chairman, tí wọ́n máa kí n máa wá evidence kiri gbà mí, àwọn nǹkan wà jẹ́ pé evidence ò sí rí o.
Wọn náà ti ready.
Ẹni wọ́n fẹ́ yọkọ̀ sí rẹ̀ léṣe ni o. Bẹ́ẹ̀ ni àwọn evidence kan sì gbọ́dọ̀ pé ẹ gbọ́dọ̀ kó jáde o. Ìjọ ọjọ́ tẹ́ni bá kó jáde, ìjọ náà lọ́ra yìí mọ́ o. Bẹ́ẹ̀ ni àwọn ìjà kan wà tẹ́ pé wọ́n sọ pé ó ṣìgùn rẹ̀ bá bó ṣe parí ẹ̀ ni. Nǹkan tó ń rawọ́ lé yìí kò lè yọnu sòrò tó ń ṣe o.
Ẹ sọ.
Ah, máa sọ orí sí fún yín.
Yeah.
Àwọn kan wà tẹ́ pé tí wọ́n máa rọ níṣẹ́, ok, fi ọgbọ́n rìnrìn àjò tí wọ́n rán ọ, torí pé tílẹ̀ àjò bá tílẹ̀ bá dóòyì mẹ́ni yẹn, gbogbo wọn kò hàn ọ́ ni o. Ọwọ́ ò sì lè bá àwọn láíláí. Ìwọ tí wọ́n ránṣẹ́ tó fi làákàyè jíṣẹ́ yẹ, ẹni yóò bá lọ o. Now, ohun tó ń léra tó ń lérí ogun kiri, ìṣẹ̀lẹ̀ kẹsẹ̀lẹ̀ lápọ̀dọ̀ mi táwọn kan pariwo pé Ọmọlólú òun pariwo pé competency ló mọ́ like kan fi hàn sípò wípé òkè láì kí wọ́n mú ọmọ Ìbàdàn. Mo ní I believe in ọmọ Ìbàdàn tó wà competent, ọmọ Ìbàdàn torí ẹ̀ bá pé tẹ́ pé wà resourceful tó lè deliver, not just ọmọ Ìbàdàn. Ok, àwọn kan fẹ́ pick ọ̀rọ̀ yẹn and I went to go and meet against mi ọmọ Ìbàdàn.
Wọ́n fẹ́ lo against yín, nígbà tẹ́ against ọmọ
Gbogbo wa lọ báńkì láwọn àbá mi tó jẹ́ member CCI. Ó ní gbogbo tó ń sọ mò ń gbọ́ orí rẹ pé àwa tá a padà takò wọ́n lè pé competence làwọn náà ń wá kiri. Ok, the point is this: tí wọ́n bá fi iṣẹ́ náà yàn bí òun bẹ̀rẹ̀ sí ń ká tó ń dárúkọ àwọn kan nísìn, eléyìí kọ́ lọ́kàn tó ń ṣe kó ṣe.
Kí ló wá kàn tí ó ṣe nígbà tó bá yẹ pé wọ́n jọ mọ̀ ní lóòótọ́? Ṣé kò ọmọ dáyà rẹ̀ jẹ ni nígbà pé tí wọ́n sì jọ wà níjọba nu, tí wọ́n sì lè bẹ́ẹ̀ tí wọ́n jọ wà níjọba sọ̀rọ̀? Èmi ò sọ pé òótọ́ ni tó sọ o. Mo sọ pé tó bá jó
Tó bá jó òótọ́, ṣé àwọn tó wá dàkọ yẹ, ṣe ìwà rò pé bọ́wọ́ òfin ṣe tó òun, ọwọ́ òfin àmọ́ tọ́wọn náà ni? This mọ̀ ń bọ̀, this country àwọn operate selective system of justice system, selective justice àwọn operate. Ok, tẹ́ pé àwọn kan ní agbára, tẹ́ pé fòsípòfin ṣe strong tó, àwọn gangan òfin ni wọ́n, àwọn gangan òfin ni wọ́n. Kàkà kí òfin mú wọn, ah, ìlú ògbóná jọjọ o. Ok, because block tó ń belong sí block àwọn alágbára Nàìjíríà ni.
Tó bá yẹ pé lóòótọ́ ní àwọn tó dárúkọ yẹn wà ń bẹ̀ níbi tọ́rọ̀ Nnamdi Kanu dé dúró báyìí, àfi kán settle ọ̀rọ̀ yẹn politically.
Tó bá jẹ́ pé lóòótọ́ Kí wọ́n ó yà.
Wọ́n bá dákọ̀ wọn bá tí wọ́n sì wà ń bẹ̀, òun náà ò lè pẹ́ ń bẹ̀ mọ́.
Well, ní tí mo rí pẹ̀lú ọ̀rọ̀ yìí
Ṣùgbọ́n tẹ́mi rò ní pé tí wọ́n bá mọ̀ sí lóòótọ́, àwọn ò ti wọ́nà àti bí ó ṣe jáde. Àwọn tó dákọ̀ ìsúnmọ́ òkè púpọ̀, wọ́n ní influences tán lè lò.
Tí ò bá ní tèrè bá wọn ni o.
Nǹkan tẹ̀mí rí pẹ̀lú nǹkan yìí.
Wọn à ní ṣe bíi pé wọn mọ̀ bẹ́ẹ̀ tí ò ní tẹ̀lé báwọn náà wọ́n ò ṣe. Tí wọ́n á pé wọ́n lọ́wọ́ nú ẹ̀ rárá o, àwọn sì wá dákẹ́ báyìí bí omi inú àmù látijọ́ yìí.
Àpò mi Pé àwọn lágbára tí mò ń sọ nípa constitution, òfin ò sí fún àwọn tí wọ́n rọ́wọ́ fi yọrí.
Kò mí o.
Àwọn yẹn gẹ́gẹ́ lòfin. Àwọn tán ní nǹkan tán jẹ́ high influential individual, kò sí tó fi máa fi wọ́n ṣe. Wọ́n wá ọ̀rọ̀ yìí lọ síwájú, tán wá lọ sẹ́yìn, tí wọ́n lọ discover pé lótìtọ́ làwọn ẹni wà ń bẹ̀, ibẹ̀ náà ní case yìí máa kú sí. And ẹ jẹ́ kí n.
Ọkùnrin obìnrin kan ó wá sórí ètò wa lálẹ́ àná láti Abẹ́òkúta, láti Ẹ̀gbẹ́ àbí nǹkan.
Ẹ̀ Kwara State ni ẹ̀.
No, Ẹ̀gbẹ́ kọ́, bóyá gbẹ́ kínní kan sá lógùn State ni. Ogun State ni, Ìjẹ̀bú ni bọ̀ ara àwọn orúkọ ó ṣeé ṣe kóbìnrin yẹn wà níta. Ọmọ kan láti ọ̀dọ̀ àbí baálẹ̀ abúlé wọn, ó wá pe ọmọ rẹ̀, ó tàn jáde, ó sì lọ sọ́dọ̀ baálẹ̀ yẹn. Wọn sáré ọmọ yẹn mọ́. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wàhálà ti pọ̀. Àwọn kan wá ń lo oko, wọ́n ń lo oko ńjọ́ kan, wọ́n bá rí ẹ̀jẹ̀ lójú ọ̀nà. Ìgbà wọn tí wọ́n sáré wò síwájú, wọ́n bá òkùtù ọmọ yẹn, wọ́n ti gé orí ẹ̀, wọ́n dẹ̀ ti yọ heart ẹ̀ láti ibi ọrùn ẹ̀, wọ́n dẹ̀ yọ ọwọ́ rẹ̀ náà, wọ́n yọ lọ. At the end of the day, wọ́n arrest ẹnìkan. Ẹni tí wọ́n arrest dárúkọ ẹni tó jẹ́ leader abẹ́yẹn pé Òun ni ó ní kóun tàn wá, òun ló lò ó, òun ló lo ọmọ yẹn. Ọmọ ọlọ́pàá yẹn ṣe dáadáa, wọ́n sì mú, wọ́n sì gbé, wọ́n ní wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ bóyá ọjọ́ kejì àbí nǹkan. Ìyá yẹn ò mọ charges tán fi gbé arákùnrin yẹn, ṣùgbọ́n ẹni tó jẹ́wọ́ yẹn wà lẹ́wọ̀n dì sí.
arákùnrin
Ẹni tí wọ́n ní kí wọ́n wá lu ẹni yẹn gangan, ó sì rìn káàkiri ìlú yẹn. Kódà ó tún ń threaten ìyá yẹn pé ìgbà díẹ̀ ló kù fún ìyá yẹn. Ò mọ̀ bó ṣe jáde ńlé, kò mọ̀ bẹ́ẹ̀ ni yẹn ṣe jáde lẹ́wọ̀n.
Hey. Select system.
Irú charges wo náà fi gbé? Irú kí ló ṣẹlẹ̀? Ogun State ló ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Níjọ́ ní Ẹ, ó yé mi o.
Láti pín ọ̀rọ̀ tẹ̀ ń sọ lẹ́nu.
Níjọ́ ní tá ń sọ̀rọ̀ àti pásítọ̀ Níjọ́ ní tá ń sọ̀rọ̀ àti pásítọ̀, mo sọ fún ọ, mo ń sọ bí mo ní constitution.
Láti kí ọ̀rọ̀ Nnamdi Kanu.
Ìgbìlẹ̀ Ìjẹ̀bú.
Ìgbìlẹ̀ Ìjẹ̀bú.
Tá a bá dúró lórí pé òfin legality, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nílùú tá a bára wa yìí.
Ìgbìlẹ̀ Ìjẹ̀bú.
Tí mo bá mọ̀ yẹn, kò sí àfọ̀kì tí mi lè ṣe nígboro, torí mo mọ̀ pé mo ní bàbá ń gbẹ́jọ́.
Ẹ ṣọ́ sà.
Bí kò sí ní tí ó ṣẹlẹ̀, bàbá, they will ask me to compromise and I will compromise. Kò jù bẹ́ẹ̀ mo. Ẹnìkan sọ ń jó ni pé kó tó di pé Mr President pé list àwọn tó fẹ́ tú sílẹ̀ yẹn padà, ó ní tí wọ́n bá go ahead láti lọ ṣiṣẹ́ yẹn, ó ló ṣùọ̀ dáadáa wípé henceforth cocaine gbígbé àtàwọn ìwà ọ̀daràn ṣíṣe, wọ́n ti fààyè gbà ní Nàìjíríà. Mo sọ pé sófin wà, are we really following the law?
Ah, Fẹ́mi ń sọ̀rọ̀ sókè náà.
Are we
Mr Fẹ́mi ń sọ̀rọ̀ sókè, kí ló ṣẹlẹ̀? Ah, ẹ má bínú, àwa ni o. Ọ̀ya.
So are we really following the law? So gbogbo orú nǹkan bẹ́ẹ̀ lèmi ṣe sọ́njọ́ yẹn pé òfin tán dárúkọ, òfin wà lóòótọ́, but òfin wà fún àwa kan, òfin ò sí fáwọn kan. Ó ṣe rí ẹ̀já lẹ́nu Nnamdi Kanu tó sọ̀rọ̀ jáde, ó dá mi lójú wípé before now DSS lè wọ́n lè máa sòótọ́, they must have done their investigation to the extent pé wọ́n mọ àwọn wo ló ń sponsor Nnamdi Kanu, but àwọn kò ṣe bá wí ni àwọn tí ò ṣe dákọ̀. So orúkọ tó dárúkọ yìí, mo mọ̀ pé tó jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ assume pé in case tó bá ṣe pé orúkọ yìí bá tú o.
Ẹ àti ìgbà báyìí o.
àti ìgbà wọ́n jù bẹ́ẹ̀ lọ, but kí ní kan dá mi lójú pé dákun, kí ni wọ́n fi Danjuma ṣe? Kí ni wọ́n fi Uzodinma ṣe? Kí ni wọ́n fẹ́ fi Wike ṣe? Káàtì ẹ̀ pé lótìtọ́ tó sọ ó correct, orí ẹ̀ náà wọ́n padà fi fọ́ àgbọn.
Tí wọ́n dàpọ̀ tí wàá Danjuma ni.
Ẹ ní gbọ́.
Wọ́n dàkọ̀.
Wọ́n dákọ̀ ẹ̀.
Theophilus Danjuma.
So ó fi èyí pé bó ṣe wà yìí, ó ti sọ̀rọ̀ yẹn jáde sí láìpẹ́, ẹ̀ nígbọ́n kankan pa ẹ̀ mọ́. Òun lè máa ṣe wọn náà o, but àwọn yẹn ti lọ ọ́ kó ṣe pé àdéhùn ànígbọ́n kankan pa ẹ̀. Tí wọ́n bá yọ Kánú kúrò lẹ́wọ̀n ní ìsìn, ta ló sọ pé kò ní contest to be a senator or kó lọ sí House of Rep? Á dẹ̀ wọlé. So irú àwọn tá à ń mú lọ́wọ́ ní ìsìn, àwọn tá à ń ràn lọ́wọ́ láti lọ represent wa, ó ti sòótọ́, ó ti dàrú tó bá correct o, but èmi sure pé DSS ó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí
Ẹ mọ àwọn tó dákọ ni Nyesom Wike, David Umahi,
Former governor kọ́ ni Umahi.
Theophilus Danjuma,
Give you my minister of works.
Ẹ ní ìṣe ó ti ṣe.
General Tukur Buratai.
Buratai kan náà. Ah, ó mọ tó ń sọ fa.
Ah, Hope Uzodinma, Babájídé Sanwó-Olú,
High profile individual.
Okezie Ikpeazu, Ah.
Former governor.
Abubakar Malami. Ọlákọ̀ọ́rẹ́ yín.
Former AG.
Minister of Justice. No, òun tiẹ̀ sọ pé òun ní list àwọn tó ń sponsor.
Director General of Director of State Service, DSS.
DSS.
Olúwatósìn Àjàyí. Ah. Yusuf Bichi.
Former DG náà nìyẹn náà.
Former DG, DSS.
Ah.
DSS.
Ah. Ahmed Rufai Abubakar. Ah. Ìyẹn náà, ẹni yẹn náà, former Director General of the National Intelligence Agency.
NIA.
NIA. Ẹ wá gbà mí.
So àwọn high profile individual, ó mọ nǹkan tó ń sọ. Ẹ jẹ́ àwo ibi tí ó bá dé bọ̀. Mo mọ̀ pé tí kinní ìbá ti ń dòótọ́ lọ, wọ́n padà yàwó yẹn ká ẹ̀ náà ni.
Tó bá jẹ́ irọ́ ní gbogbo kínní, kí ni òfin ni wọ́n ṣe fún Kanu àti lọ́ọ̀yà rẹ̀?
Àpájírí ni ẹ̀, wọ́n máa fún lẹ́wọ̀n níbẹ̀. Ó ti sọ on the first kinní nàbí, that's first one.
Lọ́ọ̀yà rẹ̀ wà níbi ní remand báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni, yóò ti gbẹ́nu mi.
Ti gbọ́dọ̀ Protest ṣe é rí nǹkan tí mo fẹ́ sọ lórí nǹkan tí Nnamdi Kanu sọ. Èmi mọ̀ dájú wípé òun náà lè ṣe, ó lè two way ni, ó lè orchestrate ẹ̀ kí wọ́n kọ́ kó gbé o okùn ọ̀ràn kó kìbọ àwọn kan lọ́rùn nílùú pé tẹ́ ẹ bá ń wọ́ mi kiri, èmi náà wá àwọn tí màá wọ́. Àkọ́kọ́ nìyẹn one, that's one school of thought. Second school of thought ni pé èmi ò lè gbà gbogbo àwọn tí Kanu dákọ òun ni Kanu ń sòótọ́. Mentioning people like Babájídé Sanwó-Olú, èmi ń wò bẹ́ẹ̀ ni o. Kí ni link tó fẹ́ wà láàrin Babájídé Sanwó-Olú àti Nnamdi Kanu?
Ìwọ no.
Mo ń bọ̀ o.
Ló máa ọ̀rá fún yẹn.
Èmi àní opinion tèmi ní báyìí. Now ṣíṣe pé ó ń raise issue yìí to paint it to have national outlook, kó lè bá capture the whole, torí ó mention east, ó mention west, ó mention north, láti capture the entire federation. Now the thing is this: Tó bá ń dárúkọ àwọn èèyàn bíi eléyìí, ṣé number one, chairman wípé wọ́n ó ṣiṣẹ́ káwọn yẹn ṣiṣẹ́ tọ̀ kí case yẹn lọ lè tó báyìí pé ó jẹ́ pé ó jó òótọ́, fẹ́ jó òótọ́ one, àwọn wò bẹ́ẹ̀ ni. Now, ó sì lè jẹ́ pé omi rẹ̀ yóò gbé lọ yányán.
Bẹ́ẹ̀ni, either way náà.
He mentioned them. He mentioned them for political reason. At least Igbo people, for Igbo people to see them as bad people. He doesn't know what he's doing. Is it not?
Assumption làwọn náà sọ.
Is it not Buratai that take him to Nigeria? Kanu is not stable as his witnesses to defend.
Irọ́ ìtẹ́mi mọ̀ ní pé ẹni tó sọ̀rọ̀ ẹ̀ náà, opinion wọn náà express. Ọkùnrin yìí ti mention rẹ̀, wọ́n dẹ̀ láti ṣiṣẹ́ lórí kọ̀ọ̀kan nu wọn pé kí ni attachment tán ní pẹ̀lú Nnamdi Kanu àbí kí ló ń jẹ́?
Ṣe báyìí,
Nnamdi Kanu.
Nnamdi Kanu. So wọ́n máa wo kí ni attachment, what is the connection tó wà láàrin àwọn gbogbo àwọn tó dárúkọ yẹn. Wọ́n á ṣiṣẹ́ wọn ni. A lè assume pé a lè fọwọ́ gbáyà fẹ́ anybody. In 1976, nígbà tí wọ́n ṣe kú ọkùnrin tí wọ́n ní kó mọ̀ sí Ọbásanjọ́ yàn pé kó mọ̀ ṣèdájọ́, I forgot, màá rántí orúkọ ẹ̀ sí, Bisala, òun ló condemn gbogbo àwọn Dimka nǹkan kan bẹ́ẹ̀. Ibẹ̀ náà ti náwó sọ náà pé bá àjọ ṣe kú ni. Nǹkan dàrú, tribunal dàrú, wọ́n padà jọ yọ ojú wọn méjèèjì, wọ́n fìbọn yọ ojú wọn káyìn.
So pa wọn ni, èwo ni wọ́n yọjú Èwo wá ni wọ́n yọjú?
ẹ wọn ìbọn náà yìn fún wọn.
Ebi ẹ̀ pa wọn ni.
Ṣé wọ́n pa wọn ni?
In the Igbos, if the Igbos want Nnamdi Kanu to be released, they know what to do. Why are the five governors in the southeast silent on it? If all the southeast governors and traditional rulers decide to meet Tinubu to release Kanu for them, he will be released. It is like they don't want him released.
It could be, ó lè rí bẹ́ẹ̀.
No, èmi ò lè na two way ni ẹ máa gbọ́ mi.
Torí pé wọ́n pé menace ló máa jẹ́ society.
Àwọn tó bá ní political coloration, tó wà nípò òṣèlú sáfin kí n báyìí, kálukú wọn ń gbórí wọn sá. My for instance, Senator Enyinnaya Abaribe tó fẹ́ fara kí Nnamdi Kanu, Kanu fẹ́ sọ lẹ́nu nígbà náà, sàn pé òun ló stand bí sọ tí fún Kanu tí Kanu fi jump bail.
You will be shocked that Kanu is just playing upon people's intelligence. Kanu doesn't know what he is saying in this case or of all. Stop insinuating anything about those names. He wants to use it for something.
Mi Irọ́, mi ìgbà kó kàn déédéé mention ó kò kàn lè déédéé mention orúkọ.
Not yet known.
Irọ́.
Ọmọ àlè ṣe bẹ́ẹ̀.
Ẹdúró, ṣe mo gbónú ẹ̀wọ̀n ni? Ah, bá ṣe pé ń gba gbónú ẹ̀wọ̀n, kò lè déédéé mention orúkọ ẹ̀. Ó tún wá dárúkọ ọ̀ dárúkọ yẹn. I want to say this, kápẹ́ yẹn lásán làwọn tó dárúkọ, by now wọ́n á ti gbé wọn.
Aṣọ.
Ẹ̀, wọ́n á ti gbé wọn, ó mọ ibi tó ń lọ o.
But pé kò lè hun.
No, mi sọ pé kò lè ó lè parọ́ náà.
Mo ń bọ̀. Mo ń bọ̀, ọba àgbẹ̀ ní sùúrù.
Parọ́ náà.
Alhaji Oriyomi, your analysis about Nnamdi Kanu is misleading and not true.
Mo ń bọ̀.
Are you saying those who are mentioned, are you saying those who were against him from day one are the ones supporting him? He is just being political. Ẹ tún fara mọ́ táwọn náà sọ.
No, not at all.
Opinion wọn ni.
Not at all, not at all. Èmi mọ̀ pé kápẹ́ ni tí ò lórúkọ ló bá dárúkọ lónìí, wọ́n á mọ̀ sẹ̀wọ̀n lọ́wọ́ báyìí, but torí ẹ̀ tó dákọ̀, I prefer
Ara wọn lè tí máa ṣẹ̀wọ̀n náà. Ó ṣẹ̀
Wọ́n ti palẹ̀ wọn mọ́.
Kò sí yàtọ̀ láàrin wọ́n fi pamọ́ àti wọ́n sáà ní rí ń gbòòrò.
Wọn lè tí máa ṣe. Ó no, ó mention wọn as witness. Ẹ jẹ́ ká nù.
Mo understand yẹn, àní wọ́n ti gbé wọn tó bá Ẹ máa gbọ́, tó bá mention àwọn tí wọ́n lórúkọ pé as witness, by now wọ́n ti kó wọn lẹ̀.
Mo sọ fáwọn jọ ń ṣe o.
Ah, ìlú ìlà wà now, this is Nigeria now, kì í ṣe South Africa. Wọ́n ti kó wọn lẹ̀.
Sẹ́mi pé 2017 oní Tukur Buratai ló ní kí àwọn ọmọ ológun kan lọ yàbò lé baba Kanu ní Umuahia.
Ẹ ní ma yà yẹ.
Tí ìgbà yẹn, incident yẹn ló lè sìnkú baba Kanu ìgbà yẹn.
Bóyá ó fẹ́ confront Buratai Lórí àwọn nǹkan kan.
lórí àwọn nǹkan kan. Kódà àwọn tó dárúkọ lè ṣe pé ó fẹ́ sọ àwọn nǹkan kan kó fi confront wọn. It could be.
Bóyá ó fẹ́ bú wọn, bóyá ó fẹ́ sọ bóyá Buratai- Bóyá ó fẹ́ sọ pé Buratai wọ́n mishandle òun nígbà tí wọ́n lọ tó wá mú òun, bóyá ó fẹ́ rojọ́ mọ́ wọn nípa bẹ́sẹ̀ lọ́lé bàbá ẹ̀.
Ṣùgbọ́n pé ó kàn déédéé mórúkọ. Ó kàn déédéé dárúkọ.
Bóyá tó fẹ́ ṣe nìyẹn.
Kò ṣe dákọ̀ gómìnà Èkìtì, kó dákọ̀ gómìnà Ọ̀yọ́, kó dákọ̀ gómìnà Ọ̀ṣun, tó dákọ̀ nǹkan kan ni. Ó mọ àwọn tó ń sọ náà.
Ṣe é rántí Obigbo massacre ní Rivers? Ṣe bá rántí, ṣe mọ̀ pé ó ṣeé ṣe president massacre yẹn ló fẹ́ gbé kọ́ Wike lọ́rùn?
Kùbí.
Because ìgbà tí mi ṣe finding lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń wo pé kí ni Kánú lè máa dákọ̀ Wike fún now tí Sanwó-Olú lẹ́kọ̀ọ́, but àwọn nǹkan tó ń dákọ̀ yẹ sọ ní link kan pọ̀ mọ́ nǹkan tó sọ́ọ̀bù tó ń gbà ní.
Àwa ò lè mọ. DSS ni ó ṣiṣẹ́ lé lórí tí wọ́n bá wà ní report.
Àmọ́ bá sábà pé nǹkan kan gbọ́dọ̀ sí Kánò for now.
Abẹ́ ni. So mo like ibi tẹ́ lọ, torí ó lè ṣeé ṣe kí ó ṣì gàrí mu lẹ́wọ̀n.
Wọ́n sọ pé àwọn yẹn ni.
Bí ó ṣe rí nìyẹn.
Káwọn yẹn má ṣe nǹkan kan, wọ́n á láwọn ni.
Ṣé bẹ́ẹ̀ ti wo fíìmù yẹn rí, Ta Ló Pa Chief?
Tani chief?
Ah, fíìmù kan jáde ńgbà kan, Ta Ló Pa Chief. Ẹ kó wọ́n ṣe ru Ta Ló Pa Chief làpàdà lọ yìí.
Ṣé chief kú ni?
Chief kú ni.
Ok, ọlọ́fọ̀ọ́rùn kẹ́sì.
Àmì.
Ṣé ẹ rántí pé ẹ ti dàkọ̀ yín sá?
Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun ní orúkọ mi.
Comrade Ọmọlólú Ejídìran.
Oríyọmí Hamzat lórúkọ mi. Ní eléyìí ni ó mú wa, ìkejì ni ó mú wa. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́,
Ọ̀rọ̀ Ọ̀ṣun State náà wà.
Ìròyìn kan jáde lánàá. Federal government list àwọn ibì kan tí wọ́n ní kéèyàn má ra lẹ̀ ńbẹ̀, ilé sì ti ń wù ńbẹ̀. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Ṣé kìí ṣe ọ̀nà Ifẹ̀ yẹn, federal housing, ilẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì gbà láti bíúrì lọ sókè yẹn wá sí ọ̀nà àṣejì rẹ̀?
Rárá o.
Torí wọ́n gbé signboard wọn síbẹ̀ o pé this land belong to federal government o. Elédè ti lọ́nbẹ̀ gan tó pọ̀ o. Kó mọ̀ sí bẹ́ẹ̀ ni ibi federal housing.
Ẹ já wò. Ẹ̀hẹ́n, ẹ tẹ̀ ẹ tẹ̀. Ah, honourable speaker, you are welcome, sir.
Honourable speaker, you are not welcome.
Ah.
You are not welcome in this garden.
Ah ah.
Ẹ ká ó mọ̀ pé ó yẹ kí n ti travel láàárọ̀ yìí. So ó lè mọ̀ welcome mi.
Wọ́n sì surprise mi.
Ah, bẹ́ẹ̀ má worry, èmi mọ̀ pé wọn ò ní travel rẹ̀.
Ẹ̀yin mọ̀ pé wọ́n ní travel.
Àtijọ́ mọ bá a ṣe jọ súnmọ́ra wa báyìí.
Ẹ̀yin méjèèjì. Máa mọ máa mọ pílà sáàrin yín.
Àti mẹ́tò Yes, ìròyìn tó wà ń bí sọ pé ìjọba àpapọ̀ wọ́n ti kìlọ̀ fún àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o pé àwọn kan ń ralẹ̀ òòṣà o, àwọn kan sì ń talẹ̀ òòṣà. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé sànyà tí wọ́n sin ńlọ́jẹ́ JP òkú? Tí wọ́n bá sin JP, ẹlòmíín náà kú o. Ìròyìn yẹn ló jáde nínú ìwé Tolúwa ní ilẹ̀ tí ẹ kò yé yín.
Ṣàyàwó ní ẹ̀sìn.
Ah, sànyà tí wọ́n sin lọ́jọ́ JP òkú, tí wọ́n bá sì sin JP, ẹlòmíín náà kú. Nínú ìwé Tolúwa nílẹ̀, sinimá bàbá wa ń dé níbi tí wọ́n ti talẹ̀ òòṣà. Ibẹ̀ ni pé àwọn kan sì ń talẹ̀ òòṣà o nípínlẹ̀ Ọ̀yọ́ o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ní àtẹ̀ntọ́ talẹ̀ òòṣà, àtẹ̀ntọ́ ralẹ̀ òòṣà, ẹ ǹlẹ́ o, ẹ kú ojúlọ́nà ìjọba o. Ntọ́da ni pé kẹ́ ẹ kó táyà sí àwọn ilé ńlẹ́sẹ̀ o, torí tí àwọn bá dé, àwọn kan start ẹ̀ ni, àwọn bàbá yín wá síbi tí ẹ bá fẹ́ park ẹ̀ sí. Àwọn ilẹ̀ wo wá ni? Àwọn ilẹ̀ bíi Asidem.
Area bò nìyẹn?
Tó wà ní níwọ̀fún gangan.
Wọ̀ fún, ok.
Òun ló dojú kọ Exide Battery.
Oh, mo ti mọ àwọn lẹ́yìn.
Ọ̀nà yẹn tó kọjá yẹn, ẹ pé tó ṣe kọjá yẹn, school kan wà lápá àlàáfíà, ọ̀nà yẹn wà lápá ọ̀tún. Ó tún wá gbẹnu létí tìtọ́ lọ sí mọ́nà tán. Ó ti ń jẹ́ kinní kan Wood Estate báyìí, ó ti ń jẹ́ kinní kan Wood Estate báyìí. Asidem wọn náà ná ìjọba àpapọ̀ wọn náà ná ní o. Kódà wọ́n ní ilẹ̀ yẹn kì í ṣe ti Nàìjíríà nìkan, pé ilẹ̀ yẹn ó jẹ́ ti ìjọba àpapọ̀ pẹ̀lú international bodies kan. Àwọn international bodies kan làwọn jọ ní ilẹ̀ yẹn for a purpose, pé ó sì jẹ́ state táwọn kan bọ́ bẹ̀ ṣe private organisation ló ní o, kì í ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló bọ́ bẹ̀ o, private ni o. So bákan náà, ẹnujọ́ mẹ́ta yìí, fence kan wù lẹ́gbẹ̀ẹ́ BCOS mọ́ gbogbo rédíò Nàìjíríà tó lọ ni wọ́n bá ní àwọn tó ṣe fence ń Wọ́n ní
Orí sọ Redeem.
Federal government náà ló ṣe fúnra wọn.
Federal government kọ́.
State government ló ṣe.
State government kọ́.
Individual ló ṣe bẹ̀yẹn.
Private individual kan ni ló lé àwọn èèyàn kó ń gbà ẹ̀ tó láwọn ti rà á lọ́wọ́ ìjọba.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe federal. Ah, Radio Nigeria land lẹ́gbẹ̀ẹ́ BCOS. Wọ́n ní àtàwọn mẹ́rin míì, àwọn mẹ́rin míì wo wá ní ẹ̀jẹ̀ kúkú ká gangan. Africa Regional Center for Engineering Design and Manufacturing.
Níbo nìyẹn wà?
Òun ni ACEDEM.
Masina, okay.
Èyí tí mo kọ́kọ́ sọ yẹn. Ṣe ti pé kèsì Nàìjíríà nìkan ló ní báyìí?
No,
African Regional Center for Engineering Design and Manufacturing. Wọ́n ní property yẹn, ilẹ̀ yẹn, ó jẹ́ 73.954 hectares.
Wọ́n ti ẹ̀ record ẹ̀ gan.
Wọ́n ní 73.95 Wọ́n ní mọ ilẹ̀ wọn, seventy three point 954 hectares.
Wọ́n mọ iye lẹ́tà. Ṣé record sí ni?
Wọ́n ní lying and situate along Iwo Road, Olodo, Lagelu Local Government Area, Ibadan, Oyo State. Number two, Federal Low Cost Estate and Sites and Services, measuring approximately 51.982 hectares, lying and situate at Ìdí-Ayùnrẹ́, Oyo State. Yeah, Ìdí-Ayùnrẹ́ nìyẹn. Okay. Another one, number three, Federal Housing Scheme Program, measuring approximately 90.61 hectares of land. Òun wà ní Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Number four, National Strategic Grain Service Program, Federal Ministry of Agriculture property, measuring approximately 10.002 hectares of land. Òun wà ní Ìyàndé Church area, Ìyànà Church.
Oh, níbẹ̀ yẹn bí.
Ìyànà Church area, Ìbàdàn, Ọ̀yọ́ State.
Yeah, ìyànà níbi. Yeah, opposite design.
National Strategy, oh.
Ṣọ́ọ̀bù tó ṣe wù mẹ́ẹ̀.
Ah, ah, ah. Ibi tí tírélà máa wa àgbàdo wọ̀.
Ti rice, yes.
Ó fèsì Vanguard.
Yes.
Ó fẹ̀gbẹ́ tí.
Kò jìnnà sí decent gov náà.
Ah, ọ̀nà yẹn ti já wọnú, ah, kódà Cutting Gate Estate.
Wọ́n ti kọ́ ṣọ́ọ̀bù Yeah, ìyẹn lè gba.
Wọ́n ti wọnú ara wọn.
Bẹ́ẹ̀ni.
Ok.
Bẹ́ẹ̀ni.
Ká lè mọ júwe fún ẹ̀ tó bá ń ṣènáwó lọ lórí ẹ̀ ni o.
Tó ra, ok, yeah.
Ṣáà try kó lè yá àwọn èèyàn.
Ẹ so. Ẹ so.
Radio Nigeria property, another Radio Nigeria property, measuring
Ìbàdàn.
approximately 4.89 hectares of land, situate at Bashorun, Ibadan, Ọ̀yọ́ State.
Tọ̀dọ̀ wá ń bí nìyẹn.
Ẹlẹ́ẹ̀kẹfà, National Horticulture Research Institute property.
NIHORT.
NIHORT. Wọ́n ló ń wà ní Alálùbọ́sà, Alẹ́sìnlọ́yẹ̀ area, Ìbàdàn, Ọ̀yọ́ State.
Ilé ti kún gbogbo rẹ̀. Ilé ti kún gbogbo rẹ̀.
Wọ́n ní gbogbo àwọn tó bá ra ilẹ̀ tàbọ̀ kọ́lé síbì, wọ́n ní ilẹ̀ ìjọba àpapọ̀ ni o.
Ilé òsàn lọ́rùn.
Wọ́n ní wọ́n wá parí ẹ̀ pé èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bọ̀ pẹ̀lú mi Láti san fún oníkálukú tó bá dúró lórí ilẹ̀ ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
láti san.
Ẹ Ẹ jẹ́ kémi sọ kinní kan bí.
Ẹ kú kalẹ̀.
I think I want to stand in for, ẹ gbọ́ mi o, mo fẹ́ stand in fáwọn tí wọ́n nílẹ̀ yẹn, kì í ṣe federal government. Àwọn tí wọ́n talẹ̀ yẹn ni mo stand in fún. Mo dẹ̀ ní reason. Ìbéèrè náà dé: níbo ni federal government wà nígbà tí ilé ń wù bẹ́ẹ̀? Ṣé wọ́n ní federal ministry bí tó lè mọ mójútó àwọn property yẹn tó yẹ kán sọ̀rọ̀ at that time kó pé kálukú kọ́ lélẹ́lẹ́ lórí ni? Mo mọ̀ pé ignorance of law is not an excuse, mo agree, ṣùgbọ́n wọ́n ní zonal offices ní ọ̀dọ̀ wa ń bì. Irúgbà tí wọ́n àwọn èèyàn ń kọ́lé, tí wọ́n mọ fence, tán kọ́ ṣọ́ọ̀bù sórí ilẹ̀ ìjọba, why tán sọ̀rọ̀ at that time tó ṣe pé ń sìn lọ́sẹ̀ wọn sọ̀rọ̀? Ṣé kò ti létí?
Sẹ́ẹ̀rì, àwọn nǹkan kan wà tí tá a bá fòní sọ́dọ̀la, kò sí nǹkan tá a lè sọ sí, but a situation happen tó wá sí mi lẹ́mìí nísìn some time ago. One of the former president, mi ní dárúkọ, ó ní property, ó ní ilẹ̀ to the extent pé kò mọ ibi tí ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn gan wà mọ́. Ilé tí wọ́n á lálẹ́ wù níbi ìkan lára àwọn ilẹ̀ bàbá. Wọ́n wá pàkíyèsí ẹ̀ létà pé ẹ mọ̀ ní nǹkan báyìí ní apá bíi, and as a profession in law, tó bá fi lè kọ́lé síbì kan, tẹ́ni tó ní Property ilẹ̀ yẹ tí o bá fi ní institute case after 12 years, statute bar ti gbé, kò lè file case mọ́.
Irọ́ ni.
Mo ń bọ̀, mo ẹ jẹ́ ẹ mọ Ẹ mọ
Kò sí tó sófin tó sọ bá.
Mú session lọ.
Alẹ́ ẹ̀mí sùúrù.
Òfin ọ̀sọ́ bá wọn.
Àní ẹ̀mí sùúrù, ẹ Google ẹ̀ náà, ẹ fast check ẹ̀.
Mo mọ tó fi sọ ń pa rẹ̀ kí pé tí wọ́n bá ti kọ́ níbẹ̀, òfin ọ̀sọ́ bẹ́ẹ̀ yẹn o.
Now. Pé 12 years na ó kọ́ ẹ wo.
O lè lọ kọ́lé sórí ilẹ̀ onílẹ̀.
Ẹ bá ti bí mi tó bá gbé
Wà ní sọ́wọ́
Now.
tó mo ti nílẹ̀ nìyẹn.
Now, I argue kìíní pé what of tó bá yẹ pé nìyẹn kọ́lé síbẹ̀ yẹ tí ò sì ní proof àtàwọn evidences tó back it up, definitely ó fail.
Yeah, torí kò sáwọn nǹkan.
Kò sáwọn nǹkan tó back it up. Argument dìde lórí ẹ̀ gan. Na the same argument náà ló wá dìde lórí ilẹ̀ ẹni yìí. Ara nǹkan tó dé kí lọ́ọ̀yà tó lọ́ọ̀yà tí ìyá tó kọ́lé sórí ilẹ̀ yẹ tó fi fail nìyẹn. Okay, the point is now this: àwọn tó tẹ̀ wà genuine tí wọ́n ní document ńkọ́, tí wọ́n ti ń gbé bẹ̀ for the past 12 years tí wọ́n lọ wó?
These are my questions.
Now, tí màá kàn sọ ni wípé àwọn tí ó bá ṣẹlẹ̀ síbẹ̀, federal government gbọ́dọ̀ kọlù wọn lásán pé wọ́n kí wọ́n kúrò ńbẹ̀. They have to compensate them to one document and everything láti fi back it.
Ta ló ta fún wọn kan tó di pálí document? Irọ́ irọ́ bí tó lọ yẹn mi wà.
Ẹ jẹ́ kí Jẹ́ kí n
Ẹ pẹ̀lẹ́. Ẹ máa wà right.
Èmi náà sọ fún pé wọ́n alright. How can you build legality on illegality?
Ẹ wọ́n mọ fáwọn èèyàn lómi lórí ètò yìí o.
Wọ́n tí ó mọ̀.
Ẹ bá àwọn omi o.
Wọ́n nídìí omi o.
How can you build illegality on legality, for goodness sake?
On legality. You cannot stand.
Something is wrong and you are claiming it to be right. Ó wá lọ gba document lórí tó wrong that you know that doesn't belong to you, that you know pé probably you didn't check it, that you know pé you are not supposed to be there. Ó wá lọ gba document pé wọ́n ló nílẹ̀, ó ṣe survey, ó ṣe gbogbo ẹ̀. You are building something on nothing. It's as simple as that.
So kò lè stand.
You cannot stand. Lọ bèrè lọ́wọ́ àwọn múdà onídà iná àbí kí ló pẹ̀ ní ilẹ̀ Ilẹ̀ UCH mẹ́yẹ tẹ́tí wà mẹ́ for many years.
Àwájú.
Ẹ nígbà tí bulldozer dé, àwọn ààrẹ gbogbo wọn, wọn fẹ́ lọ́nbẹ̀ yẹn tí ìràwọ̀ àti gbogbo ẹ̀ ní present memory náà wó gbogbo ẹ̀ pọ̀.
Àwọn àrẹ àwòrán
Shock yẹn ni. They have been there for so long, for over 30, 35 years.
And you see it, he was watching them.
No, it's not the issue of watching them. You are supposed to watch yourself.
Ilẹ̀ ìlò tí kan ni.
Ìlò tí kan ni.
Ìjọba àpapọ̀ ni, kò ń ṣe state.
Lọ sájíbádé kó lọ gbọ́ nǹkan tó wà bí Ajíbọ́dẹ.
Èyí tí mo bẹ àwọn ilẹ̀ yìí wọ́n lò.
Farabalẹ̀. Ilẹ̀ tí kan ni tí ilẹ̀ bá kàn án.
Ìlò tí kan ni.
What are you talking about?
Tí UI bá ti fẹ́ lo bẹ̀.
Ẹjọ́ ṣe rí sí pẹ̀lú mi pé.
Wait a minute, wait a minute, Fẹ́mi. Tílẹ̀ tó bá tó nǹkan tí time tó fẹ́ lo nǹkan wọn, wọ́n lò ó. How can you come to my land and defecate on the floor and still claim you are the owner of the land? Ìlò tí nǹkan ni tí ló bá kàn án. Ṣé you understand tí mo sọ ń sìn? Àwọn ó dé. It's different from kéèyàn fẹ́ lolẹ̀ tó jẹ́ pé ó gbà legally kí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ acquire rẹ̀. Acquisition náà ń pè yẹn. That's a different one. If government want to acquire a land, they will compensate gbogbo àwọn tó bá wà níbẹ̀. It's like ẹ fẹ́ ṣe road construction kankan nísìn. Those people who are there that you are now telling them to increase àṣẹ báyìí o, you are going to compensate all of them. Are you get what I'm saying? But when we are talking about a land, ṣé o gbọ́ tẹ́tí tó ti wà, wọ́n mọ̀ pé tó ti ní title, tó ti ní everything, tó wà níbẹ̀, tó ti ní red copy, everything is there with you.
Red copy.
Federal government land for that matter. Are you getting what I'm saying? Even though the Land Use Decree Act of 1978 ó ń kàn fáì lórí government pé government ló nílẹ̀, governor ló nílẹ̀.
State.
That is on the state level, but these are federal government acquisition land tó ti wà níbẹ̀ for donkey years.
Wọn àdè ló.
Wọn ló kí ni ilẹ̀?
Wọ́n
The only thing tó ń decrease láyé yìí tí ó pọ̀ sí nílẹ̀, because iná claim tiẹ̀, omi á claim tiẹ̀, human being á claim tiẹ̀.
Ilẹ̀.
Are you getting what I'm saying now? Residency á claim tiẹ̀. So ilẹ̀ nìkan Ó nìkan-
Òun ló ń decrease. Òun ló ń decrease jù láyé bọ̀ tó ń appreciate.
Tó appreciate sí.
Kò ní increase, ó máa decrease ni, but ó máa appreciate.
Ó appreciate sí. So ilẹ̀ máa appreciate.
Ẹ ẹ ẹ
So the tí wọ́n náà sọ pé kí náà ń wò, kí náà ń wò báwo tó fi kọ́lé síbẹ̀, kí náà ń wò báwo tí nídìí lẹ́ wọn ni.
No, Edo pastor, when we discover that some area very bushy, àdèmọ̀ pé bó ṣe wà
Ó bushy bí àwọn tó sọ pé àwọn ní ilẹ̀ ibìkan, àwọn bàbá tí a ló ní ilẹ̀ eléyìí, táwọn sọ fún pé àwọn bàbá ẹnìkan ló ní ilẹ̀, ó kó bàbá ẹnìkan nílẹ̀ yẹn kẹ́yìn tó débi ilẹ̀ yẹn, tá ní bàbá yín ló ní ilẹ̀ yẹn.
Ẹ jọ.
Do you understand?
No, pastor, ṣé rí mo sọ̀rọ̀ kan jò ní pé ṣé rí àwọn nǹkan kan wà á gbọ́dọ̀ lo òfin fún un.
Ah.
Ẹ máa wo oríṣi tó yẹ kí ẹ ṣe mọ iye àwọn èèyàn tó máa sunkún ní BCOS pẹ̀lú níbi federal
Kò sí èèyàn kankan tó kọ́lé síbẹ̀.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, wọn ti kọ́lé síbẹ̀.
Kò sí èèyàn kankan tó kọ́lé síbẹ̀.
Wọ́n ṣe àwọn kan ṣe wọ́n ṣe.
Àwọn tó wà bẹ́ẹ̀ gan mọ̀ pé they are using it temporarily. Máa gbọ́, that's why even the church wọn bọ́, even the church tó wà ń bẹ̀ àti elders máa gbọ́, the only buildings tó wà ń bẹ̀ are not permanent buildings.
Ẹ get it. Táwọn ti sanwó fẹ́nìkan. Àwọn yà lónìí.
They are buildings that are temporary tán lè pull down at any time.
Ìbọ̀ṣẹ́ pé àwọn kan ti ń rà.
Kò sẹ́ni tó rà ní BCOS yẹn, kò sẹ́ni tó rà.
It's not the same government.
Temporary.
Is it not the same government that issue paper for those lands?
Àbí?
Are state government not aware of those land too before before
Ká tó máa wọ́n ti ní ká tó rà.
Before they issue document for those lands?
No, they cannot. State government cannot issue document on federal land.
State government are responsible for land and urban development through physical planning, land management and implementation of housing policies.
Ẹ wọ́n Mo gbọ́, state government wọ́n ní àwọn náà wà responsible fún, but ilẹ̀ federal government ní tí state government náà ṣe náà ní ká máa gba tax lórí ilẹ̀ yẹn lọ́wọ́ wọn. N táwọn ṣe nìyẹn. Ṣe understand? The state government state government cannot issue title deed fún anybody lórí ilẹ̀ tó belong to federal government, torí pé tí wọ́n lọ search fún wa ní ilẹ̀ federal government lélẹ́yìí, federal government
Property federal government, property federal
Acquisition.
Acquisition land lélẹ́yìí.
Bọ̀bọ̀ ẹ jẹ́ àwọn àwọn family nílẹ̀.
So ìyẹn ni máa gbọ́ The issue for our family lẹ́wọ̀n ti acquire for long and the families have been settled in years before now. So you understand tí mo ń sọ?
Ẹ̀fí family lẹ̀, family ti kó ń bẹ̀.
O ti it's not the issue of families.
Àwọn tó wá ń tó wá ń Ọwọ́ ta wọ́n ti
Àwọn tó ń kọ́lé síbẹ̀.
Ti ralẹ̀ kọ́pì bí tèmi lọ.
rà á. Àbáwọn kan kọ́ bẹ́ẹ̀ ni. Ìkan bẹ́nu lẹ́tọ́ ẹ pé local government ẹni ń kọ́ shopping complex sí báyìí.
Audacity ni.
Ah, eléyìí tí ẹ sọ níbi ansem tẹ.
Tí tó fèsì Vanguard
Ẹni mo sọ, wọ́n ti ń kọ́ shopping
Ṣé máa gbọ́ tí
Local government ló ń kọ́ local ní síbẹ̀.
Sir.
Ìjọba náà ni now.
Sir, can I tell you something, sir?
Tell us, sir.
Now, ṣẹ́rí, à ń pè é kan ní audacity and à ń pè é kan ní act of impunity tó jẹ́ pé they don't have regard They don't have regard for the rule of law.
Kò sí bẹ́ẹ̀ ṣe fún mi.
Ta ni ó mú mi ni?
Ta ló fẹ́ mú mi? Ìgbà yẹn máa lọ, kò sí kíní kankan tó máa ṣẹlẹ̀, and that is what is happening in most of these cases. Àwọn ilẹ̀ tẹ́ local government gbà, I still want it proven pé wọ́n gbà o. Ilẹ̀ tẹ́ local government, they don't, wọ́n ìjọ kan ni wọ́n á bulldoze ẹ̀ tí wọ́n á wó gbogbo ẹ̀ dànù without single compensation, because they know it is a federal government acquisition land. So wọ́n nìkan lè lọ sórí ilẹ̀ yẹn kán dẹ̀ láwọn ń tà á. Àwọn tó bá talẹ̀, àwọn tó ra lọ́wọ́ wọn ní ó lọ gbówó wọn lọ́wọ́ ẹni tó tà fún wọn.
Ah, so dem So
You understand? And I've seen instances, ẹ máa gbọ́, I've seen instances tẹ́gbẹ́ state government gan gba ilẹ̀ federal government, tẹ́gbẹ́ wọn kàn bẹ̀rẹ̀.
Easy bẹ́ẹ̀ ni.
At the end of the day, they will lose out.
Ta ló máa lose out?
State government will lose out.
State government ló lose out àbáráàlú?
Ah no, tẹ́gbẹ́ wọn lọ gbalẹ̀, state government lọ gbalẹ̀ federal government, state government ló máa lose out.
Tí state government bá fẹ́ san owó àwọn tí wọ́n talẹ̀ fún padà times two, tí wọ́n sì fẹ́ sanwó.
Ṣé state government ló tà ní?
No, èyí tẹ́ ń sọ yẹn ni o, tèyí tẹ́ yìí ń sọ yẹn pé Tẹ́ ẹ sọ pé ẹ ti rí instances tí state government gbalẹ̀ federal government.
Lọ́wọ́ báyìí.
No, mo ní it's not possible sẹ́.
Ok.
It's not possible.
Ẹ bọ̀, nǹkan tẹ́mi ń try láti wò.
Wọ́n lè yà lò.
Wọ́n lè yá lò temporarily. Ṣe understand tí mo ń sọ?
Ẹ mọ nǹkan tó yẹ kémi sọ bẹ́ẹ̀ inú irú yẹn náà, àmọ́ bóyá wọ́n ní gbogbo lẹ́tà ní gan within 100 years ní láfi nílẹ̀.
Lease nìyẹn, that's on lease.
No, even ilé But what
100 years ò ń ṣe ti even ilé tó ń gbé gan, lease ní 100 years ni.
But nǹkan tẹ́mi Nǹkan gún tí mo sọ ni, but nǹkan tẹ́mi ń try láti sọ ni pé àwọn ibi tí local government kọ́ shopping complex, àwọn ibi tí wọ́n ti ta, táwọn yẹn ti ra lẹ́tà, ti kọ́lé síbẹ̀, ṣé wọ́n fẹ́ sọ pé àwọn wà ignorant of that area, pé the land belongs to.
99 years.
Ẹ fura pé àwọn ìjọba ní ìsìn tí wọ́n bá kọ́ ṣọ́ọ̀bù, wọn ò fi rent mọ́.
Wọ́n ń ta ni.
Wọ́n ń ta ni, ó wá di wàhálà ẹni tó bá rà.
Ẹ
Níbi ìwó road yẹn tí wọ́n ṣe kìíní sí nìsín, ìjọba kan jò ní ó kọ́ shopping complex síbẹ̀ bíi 50, bíi 30.
Wọ́n ta ni.
Nígbà tí ìjọba kan ní, "Ah, ojú títì ní kìíní wà ara àwọn tọ́ta ń gbà àwọn náà mọ̀ tí wọ́n ti tà á." So àwọn orí òru ẹnu ọ̀jẹ́ tí wọ́n ra bẹ̀ yẹn, wọ́n padà Wọ́n padà lose.
Àwọn ní kíní ẹ̀ padà bọ́ sí lórí.
That is why tó pé you have to search, you have to find out nǹkan tó fẹ́ rà.
Ta ni ó search?
Dáadáa, individual ni.
Rárá o.
Ẹ lọ sí Ah.
Search o. Ẹ mọ̀ gbọ́.
Wọ́n ti ra, wọ́n ti kọ́ sílẹ̀, ṣé bá ń ta ṣọ́ọ̀bù.
No, no, no. Ìjọba ló fẹ́ tà fún mi, ebi ìjọba náà lá search lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjọba ló fẹ́ tà fún yín.
Ẹ ìjọba ló ta èyí tí mò ń sọ yìí nígbà yẹn.
Ẹ ti la Ẹ ti lana nìyẹn.
Ìjọba lánàá ni.
Ẹ, ìjọba ẹ wá lùsì.
Yà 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 yà, mo lè hàn, mo lè hàn torí mo mọ̀ tó